Ilé àwádùn.
Ọ̀tọ̀ ní lọ́tọ̀.
Ilé àwádùn.
Ọ̀tọ̀ ní
Ewé gbégbé wá gbére kò ní rè, ewé ewúro jẹ́ kí wọ́n mú tonírè ro. Ẹ̀yin ìyá o, àtàyínjí lè ní o, kẹ́ wá gbére pàdé onírè o.
Patient tó kú 2 months ago, ìwọ ló attend sí. Ètò tó ṣẹ̀ṣẹ̀ kú sí, ìwọ náà ló tún attend sí. What is that thing that is distracting you, that doesn't make you concentrate?
Àbísí bísí bísí, Àrẹ̀mú ló ní bísí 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 bísí, Àrẹ̀mú ló ní bísí.
Tó o bá rí tí wọ́n bá kọ sínú bébà wípé ọkùnrin kan lu ìyàwó rẹ̀ pa, ntí mọ̀ fà á ni o.
Serial killer ni Bísí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
A máa pe ayé padà, àbẹ̀ ayé àáròpọ̀ máa yé ni a nídìí ayé padà lọ́fíìsì yìí.
Will you shut up and stop all this nonsense about you and ayé thing? Kí ló ń ṣe ayé ń ṣe ẹni?
Kí ló dé? Kí lọmọ ṣe? Life imprisonment.
No, ìyẹn ò ṣeé ṣe. Ìka tó bá ṣẹ̀ báyìí lọ́ba máa gé.
Sórí gàrí tí ń yan lọ́wọ́ òun, gbogbo tó bá yìí ṣe gàrí òun pátápátá, gbogbo ẹ̀ ni ó ṣe gbèsè ayé.
Ẹ pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni, ẹ pẹ́ ní mọ̀ yànù, mọ̀ yànù, torí wọn ò tí bọ́rọ̀ délẹ̀ o, wọn ìbọ́rọ̀ délẹ̀ o. Bí gàrí òun bá ilé bàjẹ́, gbèsè ayé rẹ̀ ó bàjẹ́. Bí gàrí òun bá ilé jóná, gbèsè ayé rẹ̀ ó jóná ni.
Ìjọ mo fẹ́ ṣe gbogbo eléyìí dá, ṣé inú ìlú yìí ni màá pa gbogbo ìgbésí ayé mi sí ni? Ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ sékòó kí mi náà tẹ̀lé fi certificate mi practice professionally.
Èmi gangan, èmi gangan lèmi tí wọ́n nífẹ̀ẹ́ lòmí ìṣe mi o. Èmi gangan ni Bísí ń pè lọ́kọ rẹ̀.
Wọ́n sọ fọ́lọ̀ ní wákàtí àti ìṣẹ́jú yìí, gbogbo àwọn èèyàn bíi Dàpọ̀ tó bá kú lórí ilẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ kó rójú ráyè dọ̀dọ̀ mi. Tó bá dé ọ̀dọ̀ mi, Ọlọ́run má jẹ́ kó rẹ́ni là fún mi. Tó bá ti wò mí lọ́kọ̀ báyìí, kẹ́fẹ́ tó sì mí báyìí, pajápajá kó mú wọn lẹ́nu kó má jẹ́.